Tán wọ́n tún kí ni kú ìyálẹ̀ta. Àtúnika bọ́lé ká má sọ. Wọ́n tún lọ́jọ́ ti kan rí tán adágún. Ǹjẹ́ ká béèrè pé kí ló dé? Wọ́n tún kí wa kó dàárọ̀. Ìṣẹ̀lẹ̀ ń rẹ́lura wọn lórílẹ̀‐èdè yìí o. Ó rẹ́lura wọn títí tí kò dáwọ́ dúró. Tẹ̀bí ní ká wí ni tàbí tètò ààbò ni, wíwọ́n èpo ló tún wọlé wẹ́rẹ́ dé, ayé ti nira. ₦180 lówó epo. Ọ̀pọ̀ ní ta tiwọn ní 200,000, ní ₦220 lọ́jà. Èrò pìtìmù ní bus stop. Ìjọba dọ́gbọ́ndọ́gbọ́n títí tí ọgbọ́n ògbé wọn. Ebi pọmọge títí tí ọmọge ní bọ̀dá kápẹ́ńtà, mi ò jẹ́ bú yín mọ́. Kíní tẹ́ ẹ wí ń kọ́, ṣé ẹ ní kí n wọlé wá ni? Ìyá jẹ́ ìyàwó ilé, jẹ́ ìyàwó ilé títí tí ìyàwó ilé ní mánéjà. Dákúndábọ̀, jẹ́kọ́ mọ́ mi ó dàgbà tán, máa fi kíní tó o béèrè lọ́jọ́ sí, máa fi wá sẹ̀san oore fún ọ. Jọ̀wọ́, ebi ń pa mí, ó dá mi lóhùn lókù. Ọmọ Nàìjíríà ó lágbára yẹ́yẹ́. Èè o, wèrè ń gba pámọ́mọ́ onígàrí lórí. Ebi ń bẹ, ìlú òdùn. Ọmọ yunifásitì wọn kàwé, kò síṣẹ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ tata gan-an, èsì yẹ́sì èsì lórí ọ̀kadà, ọmọ gíráduwétì ní gun tata gan-an, ọjọ́ ni lójú, ó ṣe ni ní kàyéfì. Ìjọba fi wá yáwó yáwó títí tí owó ti di gọbọi. Àfàìmọ̀ ká má dẹrú China nígbà tó bá yá. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ máa dọ́gbọ́n kọ́ ábídí wọn. Tí tún tì tì tún tún tì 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 tún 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 tún. Ṣé bóun lára mọ̀ǹda èdè tá tún wọlé wá? Gbogbo ayé, ẹ kú ojúlọ́nà fara mọ̀ǹda èdè. Ee, ọba gbogbo akéwì èmi ni ẹni Olúwa bá fẹ́ jọ́rọ̀ lọ́rùn lèmi ń jẹ́. Aṣáájú ni mí, alálàyé òdodo. Èdè bàbá èdè, ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀, ìjìnlẹ̀ bàbá ìjìnlẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi lèmi ń bọ́ lọ́wọ́? Orí ń bẹ lẹ́nu ọba gbogbo akéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n. Ìmọ̀ràn ní gbogbo orílẹ̀-èdè yìí ni wọ́n ní kí n mórí wá. 47 days lẹ́kúkú mọ̀ pé mo lò lẹ́wọ̀n Àbújá lọ́jọ́sí. Ọ̀dà ẹ̀jẹ̀ àmọ́ ṣe rere, mo sì ń bọ̀ ní apá kejì ń bọ̀ lọ́nà wẹ́rẹ́wẹ́rẹ́. Ọba kéwì ń bọ̀.